Bisimilahi rahman rahim. Wasalaatu wasalaamu ala al-mab'uth rahmatan lil alamin. Nabiyina Muhammad al-amin wa ala alihi wa sahbihi والتابعين لهم بإحسان أجمعين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run lọ́ba tí ọpẹ́ tọ́ sí, atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ Ọlọ́run ànábì Muhammad, kí ọlọ́ba kí ó kẹ́ kí ó gẹ̀ àti àwọn ìjọ rẹ̀ àti gbogbo àwọn aráàlú rẹ̀ àti gbogbo ẹrú tọ́ba jùlọ mọ́ Islam tó jẹ́ ògbé ìdè kọ́nà jẹ́ àjọ wà nínú wọn. Mo ti sọ síwájú náà nígbà tí à ń sọ̀rọ̀ lórí a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, ike ọ̀rọ̀ nípa Ọlọ́run tí ó gba àsìkò ni, ṣùgbọ́n sáré ṣe máa ń pé nínú àtàwùd gbàtà ṣe a'udhu billahi minash shaitanir rajim, bẹ́ẹ̀ ni àtúnṣe máa ń pé gbàtà ṣe bismillahir Rahmanir rahim. Ṣùgbọ́n àwa sọ̀rọ̀ tó pọ̀ gbàtà débi AlhamduliLlahi rabbil alamin. Gbogbo àsìkò yẹn kò tó nípa ntọ́lọ́n lẹ́tọ̀ọ́ sí lọ́dọ̀ wa láti pé kí a mọ̀ ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ ń pa Ọlọ́run ọjà tó ṣe pàtàkì. Ó ní àkọ́kọ́ ojúṣe lórí ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Afa onísàfàrí yìí àsọ yìí pé awwalu wajibin alal abidi ma'rifatul ilahi ma'rifatul ilahi bit-tasdidi. Ó ní tọ́jú ọ̀ràn yẹn lórí gbogbo ẹrúsìn Ọlọ́run pátápátá, ó náà ní mímọ̀ Ọlọ́run pẹ̀lú ṣíṣe kòńgẹ́ nípa mímọ̀ tòdodo téyìn tó ní sínú bẹ́ẹ̀. Awwalu wajibin ala al-abidi ma'rifatul ilahi bit-tasdidi. Ntọ́jú ọ̀ràn yẹn lórí gbogbo ẹrúsìn Ọlọ́run náà ní pípọ́ mọ́ Ọlọ́run rẹ̀ lọ́nà tó gbà dáa tí ò tún ní jẹ́ pé yóò tún ṣìnà lórí ẹ̀. Ìkànnì àwọn afáwọn amọ̀gbàgbé kọ́ rẹ̀ ńgbà tó lọ sọ pé ala lillahi dinul khalis, ẹ̀sìn tó mọ́kànga tọ́lọ́ ní yẹtọ́lá tó mọ́rí kọ́ ẹ̀dẹ̀ tí ẹ gbọ́, ẹ̀sìn tó mọ́kànga tí ò ní pàǹtí inú oní ọ̀jẹ̀ tọ́lọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí kọ̀rọ̀ lórí ẹ̀, ó kọ̀rọ̀ lórí ẹ̀, kí ni ẹ̀sìn tó mọ́kànga? Ọkọ̀ mùjáládù kìíní, ó parí ẹ̀, ó tó bọ́ sí kejì, ó tó parí ẹ̀, ó tó bọ́ sí kẹta, ó tó parí ẹ̀, ó tó bọ́ sí kẹrin, ẹ̀kẹrin ló tó dáa lé mùjáládù mẹ́rin, ad-din al-khalis. Ó wà lórí igbá kíyàn lọ béèrè ad-din al-khalis, ẹ̀sìn tó mọ́ kanga ni ó jẹ tọ́lọ́. Kí ni túmọ̀ ẹ̀sìn tó mọ́ kanga yẹn? Sọta bá fi gbogbo àsìkò Ramadan tá a bá fi sọ̀rọ̀ nípa Ọlọ́run, Ọlọ́run lẹ́tọ̀ọ́ sí tójú bẹ́ẹ̀ lọ láti ipe kí ni ò ká mọ́ Ọlọ́run. Nínú Manzumatul Qurtubi tá a ṣe kàtẹ́lẹ̀, onífàcàlà bí anna awwala al-wujubi an ta'rifa rabba minal marbubi. Àkọ́kọ́ ntọ́jú ọ̀ràn yẹn lórí èèyàn, òun náà ni kó ṣe àdáyẹn rí Ọlọ́run tó ń fẹ́ máa sìn láàrin nǹkan bí ìjẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run. Kọ́mọ̀ ń pa Ọlọ́run túláàsì ni, torí kò lẹ́lẹ́dàá ibi tá a ti wá lè máa ń pa rẹ̀ náà nínú Qur'an, kí ni tó sọ fún wa? Torí ẹ̀ ló jẹ́ pé gbogbo ń tà ń sọ pátápátá à ń sọ kí ni Qur'an, kí ni tó sọ fún wa lórí ẹ̀. Lẹ́yìn ìgbà náà la ṣe fi àdìsí Ànábì sallallahu alaihi wasallam fún un. A lè wò wípé àti ìkọjá alihamudulilayi àìtí Rabbil alamin ní fọ̀síwẹ́wẹ́, ṣùgbọ́n síbẹ̀ àìmọye àyàtà àti tú nítorí pé à ń túmọ̀ gbólóhùn Ọlọ́run tó sọ pé Alhamdulillah. Nínú àwọn ìròyìn Ọlọ́run tá a fi lẹ̀, ṣùgbọ́n mo kàn pọ́ǹtì sí díẹ̀ lánàá, ó náà ní sífàtul àìníyìn, ìròyìn nípa pé Ọlọ́run ọba ẹlẹ́dàá ó ní ojú, ó ní ojú. Ó yàtọ̀ sí fèsì tá a sọ tá a pè ní àlùwọ́jì. Eléyìí ẹ̀yinjú ni lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ẹ̀yinjú ní jẹ́ àlàyé. Wọ́n tún pè ní alimọ́kílátù, ẹ̀yinjú náà ni alimọ́kílátù, ẹ̀yinjú náà ni. Èyí tó dúdú ń bẹ ni wọ́n pè ní ìsánù làáyé. Ṣùgbọ́n èyí tó wà tọ́lọ̀ bá sọ̀rọ̀ yàrá rẹ̀, òun náà ní sifatul aynayn, Pé Ọlọ́run ọba ó ní ẹ̀yìn jú. Nínú Quran, Ọlọ́run wa mú ọ̀nà méjì, mufradi àti jamu. Ìyẹn ni pé ó mú mufradi wá, ó ṣe é ní ẹyọ kan, àyínú. Láàyè mi ó mú jamu wá, ó ṣe ní plural, pípọ̀. Ṣùgbọ́n pé méjì kò sí yùnú àyà Quran. Ó yàtọ̀ sí ọwọ́ tọ́lọ̀ ń sọ pé òun dáadáa pẹ̀lú ọwọ́ méjèèjì, ó ṣe yẹn ní méjì. Ṣùgbọ́n tí ojú kò sọ pé méjì nínú Quran, gẹ́gẹ́ bí àwọn àyà tá à ń bọ̀ wá sọ. Nínú àyà yẹn, òun náà ní tọ́wọ́n Suratu Hud àyà 37, tọ́lọ̀ tí ń sọ̀rọ̀ nípa Ànábì Nuhu alayhi salatu wassalam. Tọ́lọ̀ ní wasna'il fulka bi a'yunina wa wahyina wala tukhatibni fil ladhina zalamu innahum mughraqun. Ọlọ́ni rẹ̀ Nuhu, wasna'il fulka bi a'yunina, ọkọ̀ ojú omi tá a ní kọ́ máa ṣe lójú wa báyìí, wa wahyina, àti pẹ̀lú iṣẹ́ tá a fi ránṣẹ́ sí ọ. Wala tukhatibni fil ladhina zalamu, má bá mi sọ̀rọ̀ mọ́ nípa àwọn èèyàn tí wọ́n ṣàbòsí tí wọ́n sin lọ́wọ́. Innahum mughraqun, dájúdájú wọn bọ̀ wá tẹ̀lé sínú omi. Ọlọ́run ní máa ṣe ọkọ̀ ojú omi bí ayúnìnà, lójú àwa lọ́run. Ọlọ́run fi ayúnì òfin ti síra ẹ̀. Àwọn míì nù àwọn mímọ̀ tún sí bí hifdhina wa ri'ayatina, pẹ̀lú àkíyèsí wa táwọn Ọlọ́run á máa sọ lórí ẹ̀. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, kò nídìí kó pluralize, kó ní àyúnìnà, àyínú àyínú lásán ẹ̀yọ kan ti tó. So Ọlọ́run pluralize ẹ̀, ó túmọ̀ ìfi Ọlọ́run ọba tó ní ẹ̀yìn jù ní. Ṣùgbọ́n àgbọ̀dọ̀ fi wé tẹ̀dá, a sì gbọ́dọ̀ pé apá kan nínú Ọlọ́run ní ẹ̀yìn jù rárá o, torí pé Ọlọ́run ò mú àbáhàn, kò mú gbólóhùn yẹn wá. A máa ń tẹnumọ́ ibi al-ibratu bil musamma la bil asma. Nítorí wà lábẹ́ ọkọ ńlá ńlá kàsí kìí sókọ gángan níbi ìtọ́lọ́run rárá o. Bá a ṣe kàǹtí ọwà lábẹ́ ọkọ fún bẹ́ẹ̀ náà láàkàwọ́ kọ náà kò sí ntọ́ gbólóhùn tọ́lọ́run ló fúnra rẹ̀ nìyẹn àbí ńkọ́? So níbi ìtọ́lọ́run, al-ibratu bil musamma wa bil asma. Ntọ́lọ́run bá fi yòrò yín ara rẹ̀, orí ẹ̀ nìkan láàgbò sí, torí bọ́lọ̀ ti yin àwọn múmìnì òdodo yìí pé alladhina yu'minuna bil ghaib, àwọn múmìnì òdodo, àwọn tí wọ́n ní mọ̀ sí nǹkan kọ̀kọ̀ tí wọ́n ò fojú rí. Inú tá a fojú náà lọ́lọ́run wà, ìmọ̀ kọ̀kọ̀ ni ntọ́ bá sọ fún wa ń pa rẹ̀, orí ẹ̀ nìkan láàgbò sí. Èdè láàsì gbọ́ yé níbi bá sọ wá sọ̀rọ̀. Ọ sọ fún ànábì Nuhu wípé wasna'il fulka bi a'yunina, máa ṣe ọkọ̀ ojú omi náà bi a'yunina, lójú àwa Ọlọ́run. Àwọn Ọlọ́run bá ń wù ọ́ láàrin ló ṣe. Wa wahyina, pẹ̀lú iṣẹ́ tá a fi ránṣẹ́ sí ọ máa ṣe. Wala tukhatibni fil ladhina zalamu, má bàa mi sọ̀rọ̀ rárá nípa àwọn èèyàn tí wọ́n ṣẹbọ sọ́lọ́run, tí wọ́n ṣàbòsí. Innahum mughraqun, dájúdájú wọn bọ̀ wá pa wọn. Lórí ìtànàbí Nuhu alayhi salatu wa salam náà lọ́lọ́run tó ti sọ̀rọ̀ ní Suratul Qamar, àyà 13 àti 14. Ọlọ́ni wa hamalnahu ala dhati alwahin wa dusur tajri bi a'yunina jaza'an liman kana kufir. Ọlọ́run bá sọ yìí pé wa hamalnahu ala dhati alwahin, àwọn Ọlọ́run agbénuhù lérí ọkọ̀ ojú omi tó ṣe é láti bí wàhálà wàhálà yẹn látara gini yẹn ni pé ọ̀la igi sí ìpele ìpele ìpele, ó fi kan ọkọ̀ ojú omi. Wàdúsò bẹ́ẹ̀ náà ni ó lu èso. Àwọn onímọ̀ kan sọ pé Qatada sọ pé dúsùrù yẹn pé èso ni masamiru ni tí ẹ máa fi kan gí pọ̀. Ó ti wà látùkọ̀ Ànábì Nuhu alayhi salatu wassalam, ṣùgbọ́n development lọ ń bá tó fi di irú ìtawà náà lò. Apá kan yìí sọ pé rárá, dúsùrù yẹn pé wájú ọkọ̀ ojú mi Ẹ̀yìn rẹ̀ tí máa ń fi taari omi dànù ọwà ń bẹ̀. Tajri bi a'yunina, ọkọ̀ ojú omi náà máa lọ lójú àwọ̀ ọlọ́mbà yìí. Tajri bi a'yunina, yóò máa lọ lójú àwọ̀ Ọlọ́run. Jaza'an liman kana kufir. Ẹ̀san la fi ọkọ̀ ojú omi ń ṣe o fún ẹni tí wọ́n ṣe kèfèrí sí. Òun náà ní ta náà ní Ànábì Nuhu alayhi salatu wassalam tí wọ́n gbà gbọ́. Nípa anabi wa sallallahu alayhi wa sallam, Ọlọ́run lọ ayélu bíi tiẹ̀ náà nínú suratu Tur, suratu Tur aya 48. Ọlọ́run ní wasbiri li hukmi rabbika fa innaka bi'ayunina. Eré anabi sallallahu alayhi wa sallam, ṣe sùúrù, ṣe sùúrù de ìdájọ́ Ọlọ́run ọba rẹ tí ó dá lórí àwọn káfíìrì. Fa innaka bi'ayunina. Ìwà anabi wà bí pé àwọn Ọlọ́run àmójúwárí ọba yìí, àmójúwárí ọba yìí. Nígbà tí Ọlọ́run wá ń sọ̀rọ̀ nípa anabi Musa alayhi salatu wa salam, tí ń sọ̀rọ̀ nípa ìrègùn tó ń nílé lórí, Ọlọ́run lẹ́tọ̀ọ́ sí mọ́nà ni ìrègùn tó ń nílé lórí, ìkẹ́ Ọlọ́run tó ń ti ṣe lé lórí tó yẹ kó máa dúpẹ́ fún. Ọlọ́run ní ìdí àwòháyé nínú Suratu Taha àyà 38 àti 39. Ọlọ́run bá sọ pé idh awhayna ila ummika ma yuha anikidhi fihi fi tabuti fakidhi fihi fil yammi falyulqihi al-yammu bis-sahili ya'khudhuhu aduwwun li wa aduwwun lahu wa alqaytu alayka mahabbatan minni walitusna'a ala ayni. Ọlọ́run ní rán wọn létí, ìwọ Musa rántí idh awhayna ila ummika, ìgbà táwọn Ọlọ́run ta ránṣẹ́ sí màmá rẹ̀, àfi wáyú àwọ̀ Ọlọ́run, òye àwọ̀ Ọlọ́run àjù sínú ọkàn màmá rẹ̀. Ya Musa ìsànàbí Ọlọ́run àti ṣàlàyé nínú muqaddima tafsir, muqaddima ulumul Qur'an, lórí pé wáyú a máa wáyé fún ìtumọ̀ márùn-ún Qur'an. Nínú ẹ̀ náà ni òye tọ́lọ́ máa ń jù sínú ẹ̀mí yẹn nígbà tí yẹn bá ní sọ ìyún ọ̀sọ̀ yẹn dànàbí Ọlọ́run tó yẹ ń bá dé, èyí ó sì tẹ̀lé òye òun, ìṣòro ó sì kó wájú òye. Wáyú náà ni Ọlọ́run ní idh awhayna ila ummika ma yuha, ńgbà táwọn Ọlọ́run tá a ju òye sí ọkàn màmá rẹ̀, tá a jù síbẹ̀, tá a jù síbẹ̀ náà ni pé aníkìdí fi ìfi tábùt, aníkìdí fi ìfi tábùt. Nígbà tí wọ́n bí Musa alayhi salatu wassalam, Fíráúnà wà lórí pé ọmọ Ísírẹ́lì tí wọ́n bá ti lè bí tó bá jẹ́ ọkùnrin pípa ni, torí wọn ti dín bá fún pé ọmọ Ísírẹ́lì náà ni ó gba ipò lọ́wọ́ rẹ̀, ọkùnrin náà sì ni. Lọ́ba ń fi obìnrin lẹ̀, lọ́ba ní wọ́n máa pa gbogbo ọmọkùnrin, lọ́ba ní wọ́n máa pa gbogbo ọmọkùnrin. Ọkàn ìyá Musa ọwọ́ àdàlù ńgbà tó bí Musa tó pé a ìmọ̀rí sọmọ yìí ló tó wá jẹ pípa lọ́dọ̀ Fáráò. Ọlọ́run ní àwa la tọ́ ọ sọ́nà lórí tó lè ṣe. Ọlọ́run wá jù sínú ẹ̀mí ẹ̀ ìgbà èyí tí wọ́n fi ká ọmọ bíi tètè wá kò tí kò fi ọmọ sí. Fíráwọn ó kú fẹ́ kan pa náà tẹ́lẹ̀ ní tọ́ba rí. Gbé jù sómi, gbé jù sómi, kọ́ wa mọ̀ wùsí Ọlọ́run. Ó gbé jù omi, àǹtí Musa ọta kékeré ń wo tí ó ṣẹlẹ̀ sí. Ọkàn ya Musa ọgbà láti dúró, ṣùgbọ́n ọmọ ya ẹ lóbìnrin ó ta kété ń wò lọ́ọ̀kan níbi tí ẹnìkan kò ti lè gẹ́ẹ̀tì gbọ́ ọ̀sà pamọ́ síbẹ̀. Ọlọ́run wá pé káwọn èèyàn Fìràwọn orí wọ́n bá sọ fún Fìràwọn pé ń táwọn rírè èèmọ̀lélẹ́ yìí pé ah bóòlù yẹn ṣe wá páyàpáyà Fìràwọn kò tí ẹ̀ ilẹ̀ dé Fìràwọn náà òde àbí kí wọ́n sojú rẹ̀ òde tó fi wá fẹ̀ kan tó lọ ju ọmọ sómi sínú àpótí. Ọlọ́run ní àwa Ọlọ́run lálá lọ́yẹ̀ la fi òye sí lẹ́mìí ipe kó fi sínú àpótí kọ́ wá gbèjù sínú omi. Fákìtì fi ìfìlì yẹmi kọ́ lọ jù sínú omi River Nile, ó wà ní Egypt títí dì sìn. Faliyulike ilé yẹmú bí sáhìl Inú òye Ọlọ́run tá a ṣe fún, inú òye tá a ṣe fún ìyá Musa onígbẹ́tọ́ bá ti jù ú bẹ́ẹ̀, omi yẹn yóò sì tún gbé wá sí bèbè omi padà. Ya'khudhuhu aduwwun li wa aduwwun lahu. Ọ̀tá Ọlọ́run tó yìí tó ń tọ́ta Musa nǹkan ni ọ̀wà gbé kí sẹlómi. Wa alqaytu alayka mahabbatan minni. Ọlọ́run ní ṣe báwo Ọlọ́run ṣe bèbí Ọlọ́run náà ni mo ju ìfẹ́ rẹ mo jù ú sí i lọ́kàn. Àwọn onímọ̀ sọ pé kò sẹ́nìkan tí yóò rí Musa tí ò ní fẹ́ràn rẹ̀ alayhi salatu wassalam. Láti bó ti wà gígé kò sẹ́ni tí yóò rí Musa tí ò ní fẹ́ràn rẹ̀ alayhi salatu wassalam. Àwọn tí ẹ gbọ́ rí wọ́n fẹ́ràn rẹ̀, wọ́n bá fi hàn fẹ́ràn fi fúlàní pé ah ọmọ lọ da báyìí, ó náà fẹ́ràn rẹ̀. Ọlọ́run nínú orí tèmi Ọlọ́run ti fún ọ Musa nù. Wa alqaytu alayka mahabbatan minni. Èmi Ọlọ́run mọ̀ Muhammadu fẹ́ rẹ̀ sí lọ́kàn. Walitusna'a ala ayni. Kó lè jẹ́ pé títọ́jú fún ọmọ tọ́jú rẹ lójú èmi Ọlọ́run náà ní tí ọ̀sẹ̀ yèmí Ọlọ́run. So Ọlọ́run mú fúnra wá ń bẹ̀ yẹn. Láwọn àyè míì ó mú kíni wá, ó mú jámù wá. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam nínú àdìsí Dajjal tó wà ní Bukhari àti Muslim, látọ̀dọ̀ Anas àti Abu Huraira àti àwọn mínú àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam tẹ Ibn Abbas nínú àwọn tí wọ́n gbà wá ní. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ pé ma bu'itha nabiyyun illa andara ummatahu al-a'war al-kadhdhab. Kò sí ànábì Ọlọ́run kan tọ́lọ́ ń gbé dìde àfi kó máa kìlọ̀ fún àwọn èèyàn rẹ̀ pé olójú kan ń bọ̀ o, olójú kan ń bọ̀ o, tọ́jú òkúrò èèyàn. Nínú rìwáyà nínú ẹ̀ Masihu Dajjal, Dajjal ń bọ̀ tọ́jà pé inú Àkùrẹ́ tẹ̀tọ́ bá òun náà ní ojú kan rẹ̀ ó ti fọ́, ojú kan ló kù. Ala arfu tẹ̀m̀bí nìyẹn. Ẹ̀dẹ́ tí ẹ gbọ́ innahu a'war, ẹ̀ńtọ́ ojú kan ní ojú rẹ̀ méjì fọ́ ni o. Wa inna rabbakum laysa bi'awar, ọlọ́ọ̀bá yìí ìṣẹ́ ń tọ́fọ́ lójú kan o. Wa inna bayna aynayhi maktubun kafir, láàrin ojú dàjáàlì méjèèjì ìtí ẹ̀ kọ́ ọbẹ̀ ní káfíìrì. Gbogbo mímì ni wọ́n máa rí wípé káfíìrì wọn kọ síwájú rẹ̀. Kìí ṣe báyìí nìkan lọ́ba kọ́ Ọlọ́run ló ti kọ́ kabẹ̀, ó ti kọ́ káfíìrì èfè líle léyìí o, ẹ má nígbàgbọ́ sí i. Níta fẹ́ ló bẹ̀ ni pé àwọn alárúbáwá alẹ́ àwárù náà lẹ́nu tó lójú méjì ti kẹfọ́ mbẹ́. Torí ẹ̀ ló tí Ọlọ́run sàṣàrà sọ pé a gbọ́dọ̀ máa pẹran léyà pẹ̀lú kíni o, alẹ́ àwòrán al-bayyinu àwàrùhà, olójú kan tí fífọ́ lójú kan rẹ̀, èyí tó ti fọ́ lójú kan tó yẹ pé fífọ́ lójú kan rẹ̀ ó fojú hàn báyìí, ó ti rí báyìí lọ. Ṣùgbọ́n tí ọba tọ́ ọba gẹ́ẹ̀tì ẹ̀, iléyà rẹ̀ ti gbó. Ṣùgbọ́n tó yẹ pé lọ́ọ̀kan ló ti bá eléyìí ti fọ́ lójú kan, kẹ́ẹ̀tì mọ̀ pé irú mi ọ̀wọ́lé yá mọ́. Sọdẹ mọ́tàbọ̀ alùsùnà wal jamaa àfi dúró lórí pé Ọlọ́run bá ní ojú méjì, Ọlọ́run bá ó ní ojú méjì, kìí sojú ẹyọ kan, kìí sì ṣe ìtọ́jú ẹyọ méjì lọ. Ṣùgbọ́n ní Qur'an ògbó méjì bí èpè ń bi àdìsí ni ẹ ti gbọ́ yé ipe ojú méjì ní bẹ fún Ọlọ́run. Àdìsí míì tó tún wá, àdìsí yẹn ò ṣe é fi sẹ̀rí. Sòtọ́ sọ yìí pé ojú ọmọ ẹ̀dẹ́ yẹn wà láàrin, ó ní kíní kan wà láàrin ojú méjì Ọlọ́run. So àdìsí yẹn kò ṣe é fi sẹ̀rí, kò ṣe é lò rárá. Àdìsí masihu yìí náà nìkan ni èyí tó fẹsẹ̀ rí lẹ̀. So eléyìí ni nínú àwọn sifáàtù àdàtìyà, nínú àwọn sifáàtù dàtìyà tá a filẹ̀ òun náà ní sifáàtù làyìnì mọ pàkíyèsí sí náà lánàá. Ajẹ́ pé pẹ̀lú bẹ́ẹ̀ a ti sọ àwọn sifáàtù dàtìyà tó jẹ́ mélòó, tó jẹ́ 15, ó ti padà sí 15 rẹ̀ padà abẹ́ ẹ̀kọ́ ni.
Istiwa ò láyọ̀ kó ń bẹ tẹ́lẹ̀, à ń padà bọ̀ bá ti kó síbi istiwa insha Allah. Wọ́n ń pè ní asifatu dhatiya alkhabariya. Àwọn sifati Ọlọ́run, ìròyìn Ọlọ́run tó jẹ́ ti dáàtú rẹ̀ pápá rẹ̀, tó jẹ́ pé a gbọ́dọ̀ sọ nǹkan kan pa àtàbárí násù nínú Quran àbí àdìs tó fẹsẹ̀ nílẹ̀. Ọ gbọ́dọ̀ kọ́ Ọlọ́run nìkan bẹ́ẹ̀ àfi kó jẹ́ pé násù ńlọ́sọ. Sẹ́wọ̀n fẹ̀mí inú sẹ́ríwò Safariniya ó ní asifatu àdàtìyà alkhabariya, ó náà nígbà tá a sun gbogbo ẹ̀ adìpọ̀ náà ní tọ́jú pé tọ́ba yẹ kọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni, á pè apá kan nu ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni. Ṣùgbọ́n pa Ọlọ́run á gbọ́dọ̀ pé apá kan nu Ọlọ́run torí kò lo apá kan nu rẹ̀ kò fún lò fún wa. Ó ní kul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ìmọ̀ apẹ̀rẹ̀ lọ́kàn ni kò sọ fún wa pé ilé ọ̀tọ̀ ilé inú ọ̀tún torí ẹ̀ ló sọ pé kullu man alayha fanin wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram. Ọ gbọ́dọ̀ pé apá kan Ọlọ́run níwájú kọ́ wá sọ pé wájú nìkan ní ọ̀sẹ̀ kú àwọn èkó ní ṣẹ́kù ọ̀hún sọ̀sọ̀ kú sọ̀nù. Torí ẹ̀ làwọn máa sọ pé a gbọ́dọ̀ pé eléyìí jẹ́ ìpín kan àbí apá kan fún Ọlọ́run rárá o, tí ọba lò fún rẹ̀ ká má lò fún Ọlọ́run. Ọba wa ọba tí ń bẹ ní ó sì lóun ní àwọn nǹkan wọ̀nyí nítorí ní òun lórí bí náà sùn ṣe mọ́ wa. Ṣùgbọ́n nù sífàtò dhàtíyà èyí tọ́jà yìí pé ẹ̀ ma'qulatil ma'na tá a mọ̀ túmẹ̀ tí làákẹ́yọ̀ ta kò, òun náà ní àwọn òròyìn tó kù bíi ká sọ pé as-sam'u, al-iradatu, al-qudratu, al-kalamu, báwọn kan ti ń takò kẹlámù. So Ọlọ́wọ́ bá ó ní gbogbo yẹn làákẹ́yọ̀ ta kò. Láì dínà sùn a gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́wọ́ bá ní hayat, ó ní sẹ̀mí ní ló fi dá àwa náà tàbí sẹ̀mí. A sì gbọ́dọ̀ mọ̀ pé ó ní mímọ̀ ni. Àfúnsàfàrí ní àsọ pé kí ni làwùlí hayatu wàlíkẹlàmù wàlíbásọ̀ sàmùrún iradatun kíni sàmùrún iradatun wà ilmu waqtadar bi qudratin ta'allaqat bi mumkini. Abẹ́ẹ̀kọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ sàfàrí níyà ẹ̀ ha. Àfúnsàfàrí níyà sọ pé làwùlí hayatu wàlíkẹlàmù wàlíbásọ̀ ìsẹ̀mí ń bẹ fọlọ́n, ọlọ́wọ́ bá ti sọ̀rọ̀ ní ìrìnà ń bẹ fọlọ́n, sàmù iradatun wà ilmu waqtadar. Ọlọ́wọ́ bá ọba tí ó ní ìgbọràn ní, ọba tó ní èrò ní, ọba tó ní ìmọ̀ ní, ọba tó ní kúdúrà, tó ní ìkápá lórí tó bá fẹ́ ṣe ni. Àwọn sábúrò sífáàtì nìyẹn tó ṣe pé àwọn tí wọ́n jẹ́ Àṣàírà àwọn náà fọ́ sí ẹ̀. Èyí tó bá ti wá jẹ́ àdàtìyẹ kàbàríyà, wọ́n wàá máa túmọ̀ rẹ̀ kó fi lè bá a bá àwọn méjèèjì wọn, kó fi lè bá a bá àwọn méjèèjì wọn, wọ́n wàá máa túmọ̀ ẹ̀ lọ́bẹ̀. Wọ́n máa pé ìsọ Ọlọ́run ni lára kúdìrà rẹ̀ ni, wọ́n gbé ìmọ̀ Ọlọ́run ní mí pé ara wọn bá aláàlá ṣe sáwà pé ó ní ìhàtọ̀ so ó onímọ̀ pẹ̀lú gbogbo nǹkan ni wọ́n wàá máa fa lọ síbi ìyún. Mọ́ní àjọ àwọn alùsùnà wal jamaa òun náà ní pé ntọ́lọ́ bá fi ròyìn rẹ̀ ká fi ròyìn rẹ̀ ní ìbámu sí títóbi rẹ̀ tí ọ̀la lè gbọ́ rárá, a sì gbọ́dọ̀ sọ pé apá kan nù Ọlọ́run. Àwa bọ́ sínú àsìfáàtò dhàtíyà bi'tibari wal fi'liyya bi'tibari lánàá, a sì mẹ́nubà al-ma'iyya. Ìyẹn ni pé ìròyìn dáàtù lọ́jẹ́ fọlọ́run, ṣíṣe rẹ̀ ọ̀pápọ̀ mọ́mọ́ ṣíà Ọlọ́run nígbà tó bá fẹ́ ń tẹ̀lé rà alákọ̀ọ́kọ́ ń bẹ ní màáyíyà, wíwà pẹ̀lú ẹ̀dá ta ló túmọ̀ sọ́nà méjì nínú kọ́ wà pẹ̀lú ẹ̀ pẹ̀lú ìmọ̀ kìí ṣe pẹ̀lú dáàtù ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ìwà pẹ̀lú ìmọ̀ àti ìdáàbòbò ìfúnnilọ́wọ́ ìtọ́lọ́mọ sí fáwọn ẹni rẹ̀. So àti mú àyà wa lórí ẹ̀, àti mú hadith wa lórí ẹ̀, sorry, àti mú àwọn àyà wa lórí ẹ̀. Ibi hadith la wá dé nínú hadith anabi wa sallallahu alayhi wa sallam, òun náà ni hadith tó wà nù Bukhari àti Muslim, tó wá látọ̀dọ̀ Abubakar Radiyallahu anhu. Abubakar sọ yìí pé nígbà tó wà tó sí Ọlọ́run sallallahu alaihi wasallam, táwọn wà nínú gáàrí táwọn sápamọ́ sínú kòtò tó wà lórí òkè yẹn, òun rí nàdọ́rìtì ilá àkìdámìlì mushriki, ó lóun wo ẹgìgísẹ̀ àwọn káfíìrì báyìí, òun sì ń wò wọn, òun sì wo gìgísẹ̀ yẹn. Wà nahnu fil ghar, a sì wà nínú kòtò tó wà lórí òkè yẹn, wà hum ala ru'usina, wọ́n sì wà lórí wa. Fakultu ya Rasulallah, mo wá ní ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, law anna ahadahum nadara ila tahta qadamayhi la absarana. Tí kànú wa tọ́ba lè lọ wo gìgísẹ̀ rẹ̀, ẹsẹ̀ rẹ̀ tí ń rìn wo gìgísẹ̀ rẹ̀ yẹn, la absarana, kì bá mọ̀ rí wa. Faqala, òjíṣẹ́ Ọlọ́run wá sọ̀rọ̀ fún pẹ̀lú ìfọkànbalẹ̀ tí èsè tójú rárá, ipe ma dhannuka ya Aba Bakri bithnayni Allahu thalithuhuma. Kí lè rò rẹ bá èèyàn méjì tó yẹ kí Ọlọ́run ló sì kẹta wọn? Lọ́lọ́run sọ pé thaniya ithnayni idh huma fil ghari idh yaqulu li sahibihi la tahzan inna Allaha ma'ana. Rán wọn létí ńgbà tẹ́yìn méjèèjì tẹ́ wàá nù kòtò, tí ọ wá ń sọ fẹ́ ń tẹ́ ẹjọ́ wàá bẹ̀ yìí pé inna la tahzan, wọ́n sì bá ń jẹ́ inna Allaha ma'ana, Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa. Ìbẹ́ pẹ̀lú wọn náà ni wípé Ọlọ́run kún wọn lọ́wọ́, kò jẹ́ kí wọ́n rí náà rí anabi wa sallallahu alayhi wa sallam. Àfọ mọ́jú ó tó ròyìn àyẹ, ṣùgbọ́n ẹjẹ́ àfi mọ́jú ilẹ̀ kálí rìn jà. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì ó náà ní al-qayyumiyya. Al-qayyumiyya ìtumọ̀ ẹni bí Allahu qa'imun bi nafsihi muqimun li ghayrihi. Ọlọ́run ọba tó tó fúnra ẹ̀ ní tọrọ ọ̀rọ̀ táyọ̀ gbogbo ẹ̀dá, oníṣì máa ṣe ọ̀rọ̀ fẹ́lómi. Ọlọ́run ọba ti ń bẹ ní tó mú ẹlòmíì bẹ, ìwà mú ẹlòmíì bẹ ó dúró lórí màṣíà Ọlọ́run. Láti sọ pé al-qayyumiyya ní ìwòye kan sífà dàtíyà ni fọlọ́n, pé Ọlọ́run ọba ti ń bẹ fúnra ẹ̀ ní tọrọ táyọ̀ ẹ̀dá. Ẹbẹ̀lẹ̀ kejì, Ọlọ́run ní í ṣe ìrọ̀rọ̀ fẹ́ dà ní ń gbé ẹlòmíì dúró, ó dúró mọ̀ pé màṣíà rẹ̀. Láti sọ pé qayyumiyya Ọlọ́run so mina sifati dhatiya bi'tibar wal fi'liyya bi'tibarin akhar. Nínú ẹ̀rí lórí eléyìí, ó náà ní tá a ti mọ̀ ní Suratul Baqara àyà 255, tọ́lọ̀ ní Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. Ọlọ́run bá tọ́ dá wa, kò sẹ́nìkan tó lẹ́tọ́ sí ìjọsìn àfọ̀nìkan ṣoṣo, al-hayyu abẹ̀mílọ́lọ́run, al-qayyum ọba tó lè pé ọ̀rọ̀ ọ̀rọ̀ tayọ gbogbo ẹ̀dá, oníṣìmọ̀ tó ń ṣe ọ̀rọ̀ fẹ́dà. Ọlọ́run tó sọ láàyè mi nínú Qur'an ní Suratu Taha àyà 111, Ọlọ́run bá sọ pé wa'anatil wujuhu lil hayyil qayyum. Tọ́ba díjọ́ àjíǹde, gbogbo ojú pátápátá ní ọ̀rọ̀ fọlọ́run. So anatil wujuhu náà ni pé kéèyàn ọdọ kan dó kọ́mọ mọ́ tí ó ṣe mọ́, kọ́sọ̀ kọ́m sí ti ń ṣẹlẹ̀ pé a lágbára kankan mọ́, pé ká gbà fọlọ́run lọ. Ọlọ́run bá wá ròyìn ara pẹ̀lú alihayyu ọba olùsẹ̀mí, al-qayyum ọba tó yẹ pé ó tó fúnra ẹ̀. Nínú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó wà ní Abu Dawud àti Tirmidhi, bẹ́ẹ̀ náà ni Hakim náà gbà wá, náà sọ pé hadith tó wà sahihu ní lórí shartu shaykhayn. Ìmáàmù Dhahabi sọ pé bó ṣe wí náà ló ṣe rí. Inú àdìsí Abdullahi bin Mas'ud, ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó sọ yìí pé man qala astaghfirullah al-azim alladhi la ilaha illa hu al-hayyul qayyum wa atubu ilayhi ghafartu lahu dhunubahu ghufirat lahu dhunubuhu wa in kana farra min az-zahab. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ pé ẹ̀yin yóò tó bá sọ pé èrè Ọlọ́run ọba tó gbọ̀ngbọ̀n, mọ̀ ń tọrọ àforíjì lọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó yẹ kó kọ̀sẹ́ nìkan tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn àfi ìwọ nìkan, ìwọ ni alihayyu ọba tó ní ìsẹ̀mí, alikayyumu ọba tó tó fún rẹ̀, wa atubu ilayhi, mo sì ń tọrọ túbà lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run, Ó ní Ọlọ́run bọ́ sàmójúkú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ fún, kódà kó ṣe pé ó sá lójú ogun ni, ó tẹ̀lé àwọn mùsùlùmí lójú ogun, ó wá sá lójú ọ̀nà. Bọ́bá jẹ́ pé Yorùbá ń bẹ́ nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, Ọlọ́run bọ́ sàmójúkú ẹ̀. So ibi tá a fẹ́ lò ní kóró yìí Ọlọ́run pẹ̀lú Al-Hayyu Al-Qayyum. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní sífàtul kalam, ọ̀rọ̀ sísọ ń bẹ fún Ọlọ́run. Ọlọ́run bá ń sọ̀rọ̀, sísọ̀rọ̀ yẹn sífà dàtíyà ní fọlọ́run, torí pé ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀rọ̀ kọ̀ọ̀kan gbà tí ń sọ lẹ́yìn ìgbà tó dáhùn ẹ̀dá rẹ̀ ni ló fi wá jẹ́ sífà fìlíyà lábala kan, dàtíyà lábala kan, ọ̀dọ̀ Ọlọ́run ní ti ń ṣẹlẹ̀. Fìlíyà lábala kan nípa wípé ńgbà tó lọ́wọ́ bá ń dá àwọn ẹ̀dá rẹ̀ lẹ́yìn ìgbà náà lọ́wọ́ bá wọn sọ̀rọ̀. Ọlọ́run bá Ádámù alayhi salatu wa salam sọ̀rọ̀, ayé àkùrá àtọ́ka sí. Ọlọ́run bá àwọn màláíkà sọ̀rọ̀, wa idh qulna lil malaikati isjudu li Adam. Ọlọ́run sì bá Ànábì Musa alayhi salatu wa salam ọba sọ̀rọ̀. Falamma jaa Musa limiqatina wa kallamahu rabbuhu qala rabbi arini anzur ilayk. So a nílò àsìkò tó pọ̀ lórí yẹn nípa pé àyà rẹ̀ tó fojú hàn ní Ànábì sallallahu alaihi wasallam òun náà sì ṣàlàyé ń pa rẹ̀ lórí pé Ọlọ́run ọba àwọn ẹ̀dá ìsọ̀rọ̀. Nínú àwọn àyà tá a lọ wò, òun náà ní kíni? Suratul Nisa àyà 163 àti 164. Bẹ́ẹ̀ náà ní Suratul A'raf àyà 143. Bẹ́ẹ̀ náà ní Suratul Saba àyà 40 àti 41. Níta kan máa ń bí ọ̀rọ̀ Ọlọ́run, ó náà ní ta tọ́ka síwájú tẹ́lẹ̀ ipe ọ̀rọ̀ Ọlọ́run tí ò lè tán ni ọ̀rọ̀ táwọn èèyàn lè tán, ọ̀rọ̀ Ọlọ́run ò lè tán láéláé. Ẹ lọ wo Suratul Luqman àyà 27 àti kàátẹ́lẹ̀ 32 lérí ipe tí gbogbo ètò pátápátá tọ́ba jẹ́ tàdá gbogbo kálámù tí wọ́n sì gbẹ gbogbo kálámù látara gbogbo gidi ń bẹ láyé, tí ẹ bá ń kọ ọ̀rọ̀ Ọlọ́run bá lẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run bá ò lè tán. Inú táyì tó máa ń bẹ ní pé Quran táǹkà yìí ọ̀rọ̀ Ọlọ́run bá ní, Ọlọ́run sọ ọ́ lọ́rọ̀ ni, ó sì fún Jibril, ẹni Jibril wá fún wa ń bá Nabi sallallahu alaihi wasallam. Torí ẹ̀ lọ́lọ́run fi sọ ọ́nù Suratu Tawba àyà kẹfà wípé wa in ahadun minal mushrikina istajaraka fa'ajirhu hatta yasma'a kalama Allah. Ìgbà yòówù tí kan lọ àwọn káfìrí tọ́ba wa bá ọ tọ́wá ìdáàbòbò lọ́dọ̀ rẹ kóbi bá aráyè gbọ́rọ̀ Ọlọ́run, àwọn ànábì ṣe ìdáàbòbò fún yẹn ni pé mú dáhùn mùsùlùmí ọ̀tá ń pa ẹ̀ fún wọn mọ̀ fọkàn rárá hatta yasma'a kalam Allah, títí ó fi ráyè gbọ́rọ̀ Ọlọ́run lágbọ̀ọ́yé tí ó fi lò ó, Ọlọ́run lè kókó yí padà. Sùtá bá rí ẹni tí ìṣẹ̀lẹ̀ sí Islam tó bá jẹ́ pé ó lòun láìkí lẹ́kṣọ̀ yìí, òun fẹ́ máa gbọ́, kò sí wọ́n bí kẹ́ fà á yé lẹ̀ fún mọ́sálásí kọ̀kọ́. Ṣùgbọ́n kọ́kàn máa wá lásán, kọ́ máa cháàjì sẹ́ẹ̀tì, ọ máa jáde. Irú yìí nìkan yẹn kọ́ máa dúró ta. Tábà fẹ́ ṣèrànlọ́wọ́ fún ká pé ìrànlọ́wọ́ járù kẹ́nìkan bá gbà mùsùlùmí. Ṣùgbọ́n tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ilé tiwa ìṣe tẹ́ ẹ̀ ó tẹ́ nọ́mbà ọkàn máa wọ̀ tí ó máa wọ̀ bó ṣe wù ó dúró rẹ̀ ta. Ṣùgbọ́n tó bá fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, àlèfúláyè àìsí ní case study irú ẹ̀. Kódà ẹlòmíì nú àwọn ó ṣe MSS sọ́sọ́ fún mi, ó ní lẹ́kṣọ̀ wọn náà ló máa ń láì kó sì máa lọ. Kádàrá Ọlọ́run ní òtí ìjẹ́ ọgbà Islam títí dì sí kì bá gba Islam. Ó lóun kó sáà máa ń láìkí lẹ́kṣọ̀ wọn mọ̀ sí analysis tọ̀dá tí ò sí lọ́dọ̀ àwọn yọ ń bá lọ́n tiẹ̀. Sìkan náà lẹ́nu jẹ́ mẹ́ta, ó ní ẹjọ́ tí ẹ bá fẹ́ gba Islam, kí ni protocol gánà? Màmá rẹ̀ Kristẹni, ìyá rẹ̀ bàbá rẹ̀ Kristẹni, gbogbo fámìlì ẹ̀ pátá láwọn ẹ̀gbọ́n àbúrò Kristẹni wọn. Sọlọ nǹkan sáwọn ìgbé báwọn ṣe ń ṣe ìpé òun ò tàjẹ́ láìpẹ́ onú ò tí gba Islam oṣù kò béèrè, ó béèrè yẹn sì wàá sọ fún mi pé àyè ní má béèrè nǹkan báyìí. Ó sì ń try láti associate ara rẹ̀ pẹ̀lú mùsùlùmí. Sùtàbá irú ẹni bẹ́ẹ̀, kò sí ìwọ̀n bí ká fààyè lẹ̀ fún. Nítorí kíni? Nítorí pé àyà yìí Tọ́sọ̀ pé wáyé ní ahadun minal mushrikina istajaraka fa'ajirhu hatta yasma'a kalam Allah thumma ablighu ma'amana. Sọ fún wọn ibi tí wọ́n jẹ́ àyè fọkànbalẹ̀ fún òun náà ní àlùjánnà Ọlọ́run tó bá ti gba Islam. Ńgbọ́ Ọlọ́run ní a máa pín sàkà ọlọ́ alẹ́ fún mu'allafatu qulubuhum náà. Abẹ́ ẹ̀kọ́ ni má fún wọn jáka o, má fún wọn jáka. Ó ti ẹ pé jùmọ̀rù ulama ó wà lórí wípé gbogbo àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí zaka náà ní wọ́n lẹ́tọ̀ọ́ sí jáka. Ṣùgbọ́n àdìsí mi wà tó sọ pé agnuhum anil mas'alati fi hadha al-yawm, ẹ̀rọ lọ́mọ lọ́rọ̀ kí wọ́n mọ̀ wọn ṣàgbé lọ́jọ́ òní. Ó túmọ̀ sí pé àwọn mùsùlùmí tí kọ̀ǹdíṣàn wọn wọ́ọ̀sì débi wípé wọ́n ń ṣagbe, àbáwọn tí dẹ́gbẹ́ ìtìjú ní òjé wọn ṣagbe, wọ́n fẹ́ lè ṣagbe. Ńlá wà pẹ̀lú jáka wa. Táwọn Yorùbá ti wá wà satisfied ẹ̀hẹ́n látó lè gbégbèsè lọ síbi innama sadaqatu lil fuqara'i wal masakini wal 'amilina 'alayha wal mu'allafati qulubuhum wa fir riqabi wal gharimina wa fi sabilillahi wa ibnis sabil. Láti wá kó àwọn yòókù, láti wá kó wọn. Nípa ọ̀rọ̀ tọ́lọ́hún, á wà á ṣàkíyèsí àwọn masáìlú mẹ́rin kan. Alákọ̀ọ́kọ́ òun náà ni àtàkálùmù wat-taklif, ìsọ̀rọ̀ Ọlọ́run àti ìbá ẹ̀dá sọ̀rọ̀. Ọlọ́run ọba tó ní méjèèjì ní bá sísọ̀rọ̀ àti bíbá ẹ̀dá sọ̀rọ̀. Àwọn Mu'tazila wọn kùnà mbẹ, wọ́n ní rárá pé àròyé lásán gbogbo ntí à ń fi ń ba ti Musa nkankan, Ọlọ́run dá ọ̀rọ̀ sára agi ni Musa wa ń gbọ́rọ̀ látara yìí. Ẹ̀wọ̀ náà ti ń rìn láti bígbà tí yẹn fẹ́ lọ bẹ̀rẹ̀ tọ́wọ́ àpò mọ́tò tí ó gbalé tuntun kọjá, tí ó gba lábọ́ kọjá, tí ó gbọ̀ràn yẹn, tí ó já sí bẹ̀rẹ̀, tọ́wọ́ á ní rárá, ẹ dákun, kọ́kọ́ ọkọ̀ lọ pé express ń bọ̀ wá dé express tó wá pé wó ròdù, ń bọ̀ wó ròdù wá sẹ̀ pé géètì sẹ́ẹ̀rí pé ìwé bẹ́ẹ̀ lójú ọ̀nà kí wọ́n lẹ́ni tí ó sì náà sí lọ́nà tí ó fọ́ ọ̀nà bá sọ fún mi ọkọ rí sí. Ọlọ́run ní wa kallama Allahu Musa taklima, kọ́ ọmọ lè ba àrọ́rọ̀ sọ, ó tún ní taklima, òun bá Musa sọ̀rọ̀ tí bí bá sọ̀rọ̀. Masdari nìyẹn, ó ní agara, ó ní torí téèyàn fi máa ń sọ nínú èdè Lárúbáwá. Inú ẹ̀ ní takid kákan pamọ́ nǹkan kí akaltu ta'ama akila, mo jẹun jẹ yẹn gan sáwọn ni akaltu ta'ama akila, sìnyẹn pé nǹkan jẹ rárá, mo jẹ dáadáa. Ọlọ́ni wa kallama Allahu Musa taklima. Kí wàá ló tún sọ? Ọlọ́ni falamma jaa Musa limiqatina, nígbà Musa wá sí àyè tá a sọ fún, lásìkò tá a sọ fún, wa kallamahu rabbuhu, wa kallamahu rabbuhu, tọ́lọ́run rẹ̀ wá bá sọ̀rọ̀, wá ní igi ní igi Ọlọ́run dọ̀rọ̀ sí igi ara igi. Irú sọ́kùsọ wa nù. Qala rabbi arini anzur ilayk. Ìrẹ́ Ọlọ́run jẹ́ rí ọ. Ńgbọ́ gbádùn ọ̀rọ̀ Ọlọ́run gan. Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wa ni Mu'tazila wa lọ sọ. Ọ̀rọ̀ kọ̀rọ̀ wọn pọ̀ ní kìí ṣe yìí nìkan. Ẹlẹ́ẹ̀kejì tá a tún ṣàkíyèsí bí ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ni sama'u kalamillah. Ǹjẹ́ èèyàn ǹjẹ́ dà ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Inú àkídà alùsùnà wal jamaa náà ni fẹ́ dà ń gbọ́, tẹ́dà ọba gbọ́ bọ́ láti máa gbọ́ sọ̀rọ̀. Musa gbọ́ náà ni alayhi salatu wa salam, ń gbọ́ gbọ́ lódùmá, rabbi arini anzur ilayk. Bẹ́ẹ̀ náà sì ni ẹlẹ́ẹ̀kẹta òní wípé al-Qur'anu kalamullahi ala al-haqiqa. Qur'an yìí ọ̀rọ̀ Ọlọ́run ní ní pàpà, kìí ṣe pé expression látọ̀dọ̀ Jibril, kìí ṣe expression látọ̀dọ̀ Anabi sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ Ọlọ́run ní tí ò sí dọ́gbọ́n sí rárá. Ẹ̀ńbàṣì yí nínú tafsir táwọn onímọ̀ kọ yọ mọ̀ pé ẹ̀dá abala kan kò gbọdọ̀ sọ fún un lọ́wọ́ àwọn Qur'an. Àwọn orientalist ń bò sú wọn, wọ́n ti criticize Qur'an, wọ́n ti criticize hadisi, wọ́n criticize tán mùsùlùmí, kò sí tí wọ́n sọ tán. Ń bò sú wọn, kí làwọn lè sọ nípa Qur'an yìí gan? Wọ́n ní táwọn lè sọ pé ẹni wípé Anabi sallallahu alaihi wasallam ìmọ̀ ẹ̀rọ ayé dáadáa láti kọ̀m̀pósì Qur'an, ṣùgbọ́n àdìsí yẹn kíkẹ́ máa sọ ní kì í ráyè jókòó. Kì í ráyè jókòó. Ọlọ́run sì ní anabi sallallahu alaihi wasallam pẹ̀lú pé an-nabiyyul ummi, anabi Ọlọ́run tí ọmọ ọkọ tí ọmọ ká. Níbo ló ti wá ń jókòó? Níbo tí wá ń jókòó? Ẹni tó yẹ pé ń gba wàhálà pọ̀ gan, Ọlọ́run tó mú àyà kalẹ̀ yìí pé yá ayọ̀ alladhina amanu idha najaytumur rasula faqaddimu bayna yaday najwakum sadaqa. Ẹ̀yin olùwàgbọ́ òdodo, ìgbà wọ́n tẹ̀ wá ti pa nàbí sẹ́yìn ẹfẹ́ bá sọ̀rọ̀ àdásọ nájà nìyẹn, múnájà àti àtúmọ̀ nìyẹn, má yẹ kúlù mí najwa thalathati. Ẹfẹ́ bá sọ̀rọ̀ àdásọ, ẹ̀kọ́ fi sọ́dáka síwájú náà, ntẹ́bi tọrẹ fọ́nà àtòjíṣẹ́ rẹ̀ tí ọ̀nà sójú ọ̀nà ọlọ́. Nígbà tí wàhálà pọ̀, tí ọ̀rọ̀ àsìkò kankan fún tara ẹ̀, fún tara lé ẹ̀, ṣébi ẹ ló ti wá ń jókòó ló ti ń pọ̀ nbó sí gángan. Nígbà mo rí tí wọ́n sọ ọ̀rọ̀ lẹ́nu wọn. Ọlọ́run sì ti ta á dá gbogbo bàṣàríyà, ó ti pé gbogbo ẹ̀dá ní ìjà wípé kí lọ́lọ́run sọ? Wa in kuntum fi raybin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min mithlihi wad'u shuhada'akum min dunillahi. So Ọlọ́run bá sọ yìí pé tí ọlọ́jọ́ ti gbogbo àwọn òwe tẹ́ ẹ bá jẹ́ pé ẹ lágbára láti múru Kùránì wá, ẹ múru ẹ wá. Qul in ijtama'atil insu wal qul in ijtama'atil jinnu wal insu ala an ya'tu bimithli hadha al-Qur'an la ya'tuna bimithlihi walau kana ba'duhum li ba'din dhahira. Sọ fún wa pé táwọn àjẹmú àti ọmọ ẹ̀dẹ́ yẹn tí wọ́n bá kó jọ lórí pé kí wọ́n mú Kùránì wá, wọ́n lè múrú ẹ̀ wá, kódà fún wọn kúra wọn lọ́wọ́, wọn ò lè múrú ẹ̀ wá. So tí súnmọ́ sí pé a lè múrú Kùránì yìí, a lè mú wá. Mọ́sálẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin ó náà ní pé al-Qur'an ghayru makhluq, Kùránì yìí ṣẹ̀dá o, torí pé ìkànnù ròyìn Ọlọ́run náà ní kíni iná lọ́rọ̀ rẹ̀. Kùránì jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìkànnù ròyìn Ọlọ́run náà ní sifatul kalam. Gbogbo ìròyìn Ọlọ́run kì í ṣẹ̀dá fọlọ́run, kò sí tí ó sì máa bẹ tí ò ní nínú yìí tiẹ̀. Eléyìí ó ti jẹ́ káwọn èèyàn kan kí wọ́n já sínú fìtínà láwọn àsìkò kan. Imam Bukhari náà wà ń bẹ ní ẹtẹ́ dísípìnì lórí ẹ̀, Imam Ahmad wà ń bẹ rahimahumullah jami'an. Táwọn ọlọ́balọ́ba, táwọn Mu'tazila tí wọ́n dá wàhálà lẹ̀, àtàwọn míì nínú àwọn Mantiqiyun àti àwọn pa logic tó ń ti bó ṣe jẹ́ ike Ọlọ́run bá sọ mẹ́ pé Musa sọ báyìí, ọ̀rọ̀ Musa ní tara rẹ̀ ẹ̀dá ni, tọ́rọ̀ ẹ̀dá Musa náà, ẹ̀dá náà sì lọ́rọ̀ rẹ̀, ṣùgbọ́n tó ti di ọ̀rọ̀ Ọlọ́run Kùránì kìí ṣẹ̀dá mọ́, kìí ṣẹ̀dá mọ́. Ntọ́lọ́run bá ti kọ́ sí inú Lawhul Mahfuz láti azali, láti láéláé lọ́tọ́rí ẹ̀ lọ́lọ́run sọ pé bal huwa Qur'anun majid fi lawhin mahfuz. Qur'an nìyẹn tó ṣe gbé akọ́ sínú Lawhul Mahfuz, wàhálà àti ọbẹ̀ lábẹ́ ẹ̀sọ́ Ọlọ́run. Pẹ̀lú yẹn iná la fi parí sifatu dhatiya bi'tibar wal fi'liya bi'tibar. Ọwọ́ akú asifatu fi'liya, àwọn mi ò fi kú pé al-ikhtiyariya, ìròyìn tó jẹ́ ìṣe Ọlọ́run, ṣùgbọ́n ikhtiyariya tó bá wọlọ́run ní máa ń ṣe. A nífẹ̀ẹ́ parí o, ọmọ kọjọ́ ti ń lọ ipa akẹ́kọ̀ọ́ tó dé ni o, a sì fẹ́ ṣe conclusion lọ́la insha Allah. Ọ̀làlà fẹ́ so lẹ́nu, ọ̀làlà sì fẹ́ so lẹ́nu, conclusion láàṣẹ, so summary gbogbo ẹ̀ ní láàṣẹ. Ìtọ́jẹ́ sífàtú al-fi'liya ọ̀nbẹ̀nbẹ̀, ó pín sọ́nà méjì. Ọ̀nbẹ̀nbẹ̀ ìtọ́jẹ́ as-sifatu al-fi'liya lazima, èyí tó ṣe pé Ọlọ́run ní í ṣe fúnra rẹ̀, kì í ṣe pé ń ṣe fẹ́ nìkan. Ẹlẹ́ẹ̀kejì, èyí tó ṣe pé Ọlọ́run ń ṣe Ó sì ń ṣe fún gan. Ọjẹ́ muta'addiya, as-sifatul fi'liyya al-muta'addiya. Èyí tó jẹ́ pé lázima òun náà ní istiwa'ullahi ala al-arsh, pé Ọlọ́run wà lórí àga àlẹ́ àràṣì rẹ̀. A lè pè ní sifatu dhatiya, sifatu fi'liyya ni, torí kìí ṣe kó ti wà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú bíbẹ̀ rẹ̀. Ńgbà Ọlọ́run dá sẹ́mẹ̀ tó dálẹ̀ lọ́sọ pé thumma stawa ila al-arsh, lẹ́yìn ìgbà náà lọ́lọ́run wá gún wà lórí àrṣù rẹ̀. So ti yẹn sìn so àti wá sọ̀rọ̀ lórí istiwa'u yẹn àti àwọn ẹ̀rí rẹ̀ tí ò ní ìdíkà tó máa rìpítì ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni nùzúlù Ọlọ́run, sísọ̀kalẹ̀ Ọlọ́run sísàmàlẹ́ ayé. Kò sí nínú Qur'an, nínú hadith anabi wa sallallahu alayhi wa sallam lọ́wọ́ ìkọlọ́ ọba máa ń sọ̀kalẹ̀ ní ìdáta òru ìkànnì sísàmàlẹ́ ayé. Hadith wọn sọ Bukhari àti Muslim, nínú hadith Abu Hurairah ni. Ọlọ́run yóò wá máa sọ pé man yad'uni fa astajib lahu. Ta ni wá, ta ni pè mí tí kí n dá lóhùn? Wa man yas'aluni fa u'tiya. Ta ni tọrọ nǹkan lọ́dọ̀ mi kí n fún? Wa man yastaghfiruni fa aghfir lahu. Ta ni wá foríjì lọ́dọ̀ mi kí n ṣàforíjì kó. Ní ìbámu sí títóbi Ọlọ́run, kì í ṣe bí wọ́n ṣe máa sọ̀kalẹ̀. Ìsọ̀kalẹ̀ Ọlọ́run ní ìbámu sí kíni? Títóbi Ọlọ́run. Òun lọ́mọ bó ṣe rí. Ọ̀bọ̀rọ̀ gidi báwọn sàbẹ̀ ṣe gbọ́ bẹ́ẹ̀ ṣe gbàgbọ́ ni, báwọn ní ó ṣe gbọ́ bá ṣe gbàgbọ́ ni. Kì í ṣe kọ́ àmọ́ ṣe gbé tẹ̀dá àbí kọ́ ọmọ ilé lọ́kọ́ ọlọ́kọ́ àánú Ọlọ́run ní máa ń sọ̀kalẹ̀ ńgbà ni, àbí kọ́ gbára Ọlọ́run ìsọkúsọ ló ń sọ. Ìkẹrin àtẹ̀ka àti ìkẹta ìtìkẹrin nítorí ìkànjú, òun náà ní sífàtà al-ghadab wa ridha, ìbínú Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run ìmọ̀ ẹ́ ṣe lásìkò tó bá wù ní ìbámu sí ntẹ̀yìn bá ṣe. Ọlọ́run ní wa man yaqtul mu'minan muta'ammidan, ẹ̀ ń bá màmá pa mùmínì tí ò díù fún pípa, fajaza'uhu jahannamu, ẹ̀san tá a san fún náà nínú jahannama khalidan fiha, yọmọ lọ́sí gbére bẹ́ẹ̀. Wa ghadiba Allahu alayhi, Ọlọ́run ó sì bínú sí. Kò ní tí ìbínú sí àgbà tó bá jẹ́ ẹ̀pá múmìnì, tí ó bá tí ìpa múmìnì rárá, gbọ̀ngbọ̀n bá pa múmìnì Ọlọ́run bínú sí. Ńlá fi ń pè ní sifatul fi'liyya al-ikhtiyariyya. Wa a'adda lahu 'adhaban 'azima. Ọlọ́run pálí sí ilẹ̀ fún ìyà ńlá. Àwọn àyà mi, àyà yẹn wà ní Suratul Nisa àyà 93. Bẹ́ẹ̀ náà ni magdubi alayhim tàǹkànù, gẹ́rù magdubi alayhim tàǹkànù àyà Suratul Fatiha. Ìbínú Ọlọ́run ní bàbá sí títóbi rẹ̀ bó ló ṣe rí mu kọ́ wá yí sí pé Ọlọ́run ọ̀sán lẹ́sàn-án ìbínú. À ìrọ̀sọ́kùsọ̀ lọ́n sọ tọ́lọ̀ wíwọ́ fíìlì lólò fún rẹ̀ oníwágà bíbá Allahu alayhi, Ọlọ́run bínú sí kí aláàbùrọ̀ máa gbé Ọlọ́run san lẹ́sàn-án ìbínú. Ọlọ́run san lẹ́sàn-án ìbínú tẹ́lẹ̀ báńkà nìyí, ṣùgbọ́n ntọ́lọ̀ wíwọ́ ntọ́lọ̀ wíwọ́ tọ́yì. Bẹ́ẹ̀ náà sì ni ìyọnu. Ẹlòmíì ọmọ túmọ̀ tíra fún wa ọmọ yọrọ bí aláwa ni Ọlọ́run san lẹ́sàn-án ìyọnu nítorí àkídà àwọn àṣàríyà. Bẹ́ẹ̀ náà ni Àjọkẹ́ ayé àsàkí ọ̀run rà máa dọ̀rọ̀ yìí nítorí àkídà àṣàríyà yìí. Wọn ò fẹ́ lọ síbi aráhàmà Ọlọ́run pé Ọlọ́run ní àánú. Ẹ̀ẹ́n ntọ́tẹ̀lé onáà ní asifatul fi'liyya al-muta'addiya, èyí tí máa ta'adda Ọlọ́run ṣe fáwọn ẹ̀dá. Nínú ẹ̀ náà ni mahabba, ìnífẹ̀ẹ́. Má wàá pé Ọlọ́run san lẹ́san fẹ́ rárá o. Ọlọ́run ló máa nífẹ̀ẹ́. Ọlọ́run sọ pé inna Allaha yuhibbul ladhina yuqatiluna fi sabilihi saffan. Inna Allaha yuhibbul ladhina yuqatiluna fi sabilihi saffan ka'annahum bunyanun marsus. Ọlọ́run máa nífẹ̀ẹ́ àwọn tí wọ́n bá ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Ka'annahum bunyanun marsus. Yọ wàá dà gẹ́gẹ́ bí àwọn létà ti kọ́ kalẹ̀ tí wọ́n mú pátá nǹkan náà tí wọ́n wá tó wọn tí wọ́n sin wọn jọ. Ẹ̀rí bá a ti ń kọ́lé, bá a ti ń kọjá kọjá lọ́tún lọ́sì, kò sí plan, kò sí general plan. Ẹ lọ wo ilé tíjọba bá kọ́, yóò mú pátá nǹkan náà, yóò sì tó wọn títì rẹ̀ ọ lọ láàrin kan náà, èyí tí ó lọ ní row one, èyí tí ó lọ ní row two. Ẹ wá wo tiwa kẹ́ ẹ wo tìjọba láì ṣe pé òní ń bẹ ìwọ ni ó wù ọ́ tí wọ́n lọ láì.
Ẹ̀ dá mi lónìí. Èyí tó síjọ yẹn ni tó ti tò lọ́wọ́ wọ́. Ọlọ́run wa ní inna Allaha yuhibbul ladina yuqatiluna fi sabilihi saffan ka'annahum bunyanun marsus. Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn tí wọ́n bá ń jagun sójú ọ̀nà Ọlọ́run, tí wọ́n wàá tó sáfù lọ́wọ́wọ́, sáfù àkọ́kọ́, sáfù kejì, sáfù kẹta, ka'annahum bunyanun marsus. Wọ́n wàá dẹ̀ gẹ́gẹ́ bí ilé tá a sín jọ bí ṣe máa wúyàn. Ọlọ́ni sùfúfù táwọn ẹni tí ń jagun sójú Ọlọ́run bá ní ìmọ̀ wù òun Ọlọ́run. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì náà ní rísíkù Ọlọ́run. Rísíkù Ọlọ́run tí ń ṣe fún gbogbo ẹ̀dá pátápátá, àti múmìnì àti káfìrì, àti rísíkù Ọlọ́run tí ń ṣe fáwọn múmìnì nípa wáhàbí tọ́lọ́run fi ń ránṣẹ́ sí wọn tó ń jẹ́ ìtọ́sọ́nà nínú rísíkù Ọlọ́run ni. Tọ́lọ́run sọ pé ahum yaqsimuna rahmata rabbika nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya. So ìkẹ́ Ọlọ́run ni. Rísíkù yẹn náà nínú àfà nínú sífàtù al-fi'liyya al-ikhtiyariyya, ìròyìn ìṣe Ọlọ́run tí máa ṣe lásìkò tó bá wù. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni sífàtul khalq, dídá tọ́lọ̀ ń dá ẹ̀dá. Dídá tọ́lọ̀ ń dá ẹ̀dá yẹn nínú sífàtul fi'liyya al-ikhtiyariyya ni. Tó bá wù amádá, tó bá wù adẹ́dá, ńgbọ́ bá wù ní sí dẹ́dá. Sífàtù ntọ́kẹ́yìn rẹ̀ òun náà ni sífàtul ihya wal imata, jíjí ẹ̀dá àti pípa ẹ̀dá. Ńgbọ́ inú sífàtù fi'liyya lọ́wọ́ àfọlọ́, ńgbọ́ bá sì wù ní ó ṣe. Torí ẹ̀ ní àwọn alùsùnà wal jamaa àti fèsì fún àwọn Mu'tazila nígbà tí wọ́n sọ yìí pé kullu man alayha fani wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram, gbogbo tí ń bẹ lóye pẹ̀lú ọ̀tàn. Àwọn Mu'tazila nú àdìẹ ọkàn wọn ni pé iná ọ̀tàn, àlìjáná náà ọ̀tàn. Ọlọ́run sì ń ròyìn ẹ tó bá wọ bẹ́ẹ̀ pé khalidina fiha abadan, kí wọ́n máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láíláí. Ẹ̀yin Mu'tazila, kí ló ṣe yí? Wọ́n ní Ọlọ́run sọ pé kullu man alayha fani wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram, pé títà gbọ́dọ̀ bá gbogbo nǹkan, Ọlọ́run nìkan yóò jẹ. Wọ́n sì sọ pé wal awwal wal akhir, kó nìkan yìí, pé Ọlọ́run bá nìkan yìí tó wá ló tó fẹ́ kù nígbà táwọn kan bá ń bẹ ní àlùjánnà, ìkan yìí di ń tọ́pọ̀ nù. Ṣé Yorùbá mi yé? Àwọn alùsùn náà wọ́n ń dá wọn lóye pé bíbẹ múmi nínú àlùjánnà lọ láíláí àti bíbẹ káfìrí nínú náà lọ láíláí nínú sifatullahi al-fi'liyya al-ikhtiyariyya, inú ìròyìn Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run tí ń ṣe tó yẹ kó dìrọ̀ mọ́ pé màṣíyà rẹ̀ ni. Bíbẹ tọlọ́run túláàsì ni lọ láíláí, ṣùgbọ́n bíbẹ ẹ̀dá nínú náà àlùjánnà pẹ̀lú màṣíyà Ọlọ́run ni. Tọ́ba wo àtàmínétì ẹ̀, tọ́ba wo àfilẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ti fún wa ń ròyìn pé bóun ó ṣe filẹ̀ lọ. So Ọlọ́run bá inna wa'dallahi haqqun, àdéhùn Ọlọ́run òdodo sí ni. So tí túmọ̀ sí pé ìbẹ̀lẹ̀ láíláí ti wá lérí ipa àwa subjected sí màṣíyà Ọlọ́run. So ibẹ̀ ọlá sí ìwọ̀n bá ta gbẹ́ ìkọlọ́ jẹ́ pé wúlò fún wa, ọlá àti tóbi ọlá àánú rẹ̀. Gbogbo nta ti sọ fún wa, ntí ọba kù díẹ̀ káàtó, kọ́lọ̀ kó sàmójúkò fún wa lórí ẹ̀. Ntọ́ bá ṣe kò ń jẹ́ kọ́lọ̀ kó gbà ní bàdà fún wa. Àṣìgbọ́, àṣìsọ, àṣìgbọ́yé, kọ́lọ̀ kó máa sọ gbogbo wa kó mbẹ́ ọlá àti tóbi ọlá àánú rẹ̀. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.